Ẹ ǹlẹ́, ẹ kú iṣẹ́.
Yes.
Tí n bá ní pé orin kíkọ, bó ló ti jẹ́, bó ní kí ni orin kíkọ ti jẹ́ sí yín?
Orin kíkọ, ó jẹ́ nǹkan kan tí mo yàn láàyò, tó jẹ́ nǹkan tí mo fẹ́ràn jù láti máa ṣe.
Láti máa ṣe tẹ́ fẹ́ràn jù.
Láti máa ṣe ní gbogbo ìgbà. Anywhere tí n bá ti bára mi, ó máa ń wù mí kí n máa kọrin.
Kẹ́ ṣáà máa kọrin.
And ó ti jẹ́ nǹkan tí mo ti máa ń rò tipẹ́tipẹ́ pé mo fẹ́ fi àwọn, ó láwọn message, I don't know how to put it. Message àwọn, mi ò rántí bí mo ṣe lè sọ.
Àwọn ẹ ṣáà lò gbogbo ẹ̀ náà ni gbogbo èdè lọ́lọ́run gbọ́.
So tí mo fẹ́ pass to the world, tí mo fẹ́ kí gbogbo èèyàn gbọ́. So I think of a way I can let the people feel it, know it. I think the best way for me is to start singing.
Kẹ́ ṣáà mọ̀ kọ́ lórin, gbogbo àwọn tọ́lọ́run ní kẹ́ ẹ mọ̀ sọ fáwọn èèyàn kí wọ́n mọ̀ mọ̀, ẹ̀yin ti sọ lórin.
Sure.
Tí n bá wá ní bẹ́ẹ̀ ṣe wọlé yìí o, ẹ wọlé kẹ́ ẹ kí àwọn èèyàn, kẹ́ ẹ forin kí wọn o. Nígbà tó jẹ́ pé ẹ kúkú fẹ́ràn orin tẹ́ ẹ ti mú iṣẹ́ orin lókùnkúndùn.
Okay. Ẹ bá mi ká lọ o. Ẹ bá mi ká lọ wòran o. Orísun ṣáláwá. Orísun ṣáláwá o. Lórísun wa, ètò tó ládùn mọ́gbọ́n wa tó dùn tó nǹkan sí, ètò tó rẹwà tó bí tó ládùn tó tún ṣẹwà. Orísun ṣáláwá. Orísun ṣáláwá o.
Bẹ́ẹ̀ ni, Orísun la wà. Orísun gbogbo wo ò sì ní gbẹ o.
Àmín o.
Orísun wo ò ní gbẹ. Tá a bá tún ní kí n tí bá ní kí n tún béèrè sí i, iṣẹ́ orin yín, àtìgbà wo gan-an lẹ ti bẹ̀rẹ̀ sí kọ orin tẹ́ ẹ mú orin ní iṣẹ́?
Ah, ó tọ́jọ́ mẹ́ta.
Ó tó bí ọdún mélòó àbó tó bí ọjọ́ mélòó?
Á ti tó, kí n má ṣàfikún láì dẹ̀ ní ṣàyọkúrò. Á ti tó bí ọdún 10 sẹ́yìn.
Ọdún 10, ilẹ̀ ta sí i, ilẹ̀ ta sí i.
Yeah.
Ṣé ẹ lọ sí ilé ẹ̀kọ́ orin ni àbí bó gan ni?
No, no, no. Mi ò lọ sí ilé ẹ̀kọ́ orin, but mo ní access sí àwọn tó wà nílé ẹ̀kọ́ orin. So tó jẹ́ pé mo máa ń ní ẹ̀kọ́ kọ́ látara wọn níbi àwọn nǹkan tí wọ́n ń ṣe.
Ní ara àwọn tí wọ́n ń ṣe. Irú orin wo gan lẹ́yìn wá yàn láàyò? Ṣé orin bàbá wo tí tẹ́ ẹ kọ fún wa ń sìn ó jọ mọ́ orin ti àṣà àti ìṣe ti bí ti ilé? Ṣùgbọ́n bàbá wo bẹ́ẹ̀ ṣe múra, ó fẹ́ jọ tó ní yọ̀ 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 bákan àbí bò ní? Irú orin wo gan lẹ́yìn mọ́ kọ?
Kò sí irú orin tá a kì í kọ. Ẹni tó bá ti jẹ́ olórin in any field, tó bá ti ní kó wá ṣe nǹkan tó mọ̀ ṣe, á lè give, á lè fi nǹkan sílẹ̀ bí ò tiẹ̀ ní pọ̀ tó táwọn tán ní field yẹn gangan.
Ṣùgbọ́n òun náà á ta bíọ́bíọ́.
Actually, àtàbíọ́bíọ́ níwọ̀nba nǹkan tí mo rọra ṣe ń sìn ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ní hip hop, oh, a ṣẹ̀ṣẹ̀ ń lọ bí ẹyọ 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 àbí bẹ́ẹ̀ kọ́, tá a bá ní ẹ rap sí déédéé ní déédéé ara yín ní mọ̀ ṣe.
Hip hop làwa ń ṣe.
Hip hop gangan òun lẹ yàn láàyò.
Àbí bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Lára àwọn orin hip hop yín, ṣé wàá lè kọ fún ṣé ṣó ṣe jó sí ṣá?
Ah,
Torí mi máa ń fẹ́ràn àti jó lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
ó ṣe jù sí, ó ṣe jù sí.
Bórin yẹn bá ti ṣe jó sí, ẹ wá kọrin kan fún wa ní orin yín ká jó sí.
Mi ò ṣe ní jó, mi ò ṣe ní jó, àlùmọ́ ń ṣe mí bákan bákan o, mi ò ṣe ní jó, sí, mi ò ṣe ní jó, mi ò ṣe ní jó, Rosé mú mi rẹ́rìn ayọ̀, mi ò ṣe ní jó, sí.
Lóòótọ́. Ah.
See the way we dey spend, all the girls dem I like to dey give us punani. And when we step in all the club, see the bounce, I'ma tell all the yow yow sún fún wa. Mo jọ ọmọ alámàlà kò kàn yín. I'm getting money and spending money, fine girls want your Jew. I'm not on a low key, baby. I'm just on a high key, baby. I'm not on a low key, baby. I'm just on a high key, baby. See the fine, fine girls, them know. Say we get the dollar. When we step into the club, see the hyper master to the hyper one name. Oh. See the fine, fine girls, them know. Say we get the money.
When we step into the club, see the hyper master to the hyper one name oh. Wọ́n lé, wọ́n lé, oh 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 oh. Wọ́n lé oh.
Wọ́n lé o,
Wọ́n lé, wọ́n lé, oh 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 oh. Wọ́n lé oh.
wọ́n lé o,
Wọ́n lé, wọ́n lé, oh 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 oh. Wọ́n lé oh.
wọ́n lé o,
Wọ́n lé, wọ́n lé, oh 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 oh. Wọ́n lé oh.
wọ́n lé o, ó ga jù.
That's it.
Eléyìí tẹ̀tẹ̀ sọ lẹ́ẹ̀kan yẹn ní mo jọ mọ alámàlà kò kọ̀ yín, ṣé ọmọ alámàlà lẹ́yìn?
Sure. Nǹkan tí ìyá mi ṣe nìyẹn. So I was born in the kitchen, brought up in the kitchen, and that's it.
Bí mọ́mì ṣe rárá ń ṣe títí wọn tí ń lọ, ẹ̀yin lẹ́yìn máa ń kọrin, bóyá gbogbo àwọn ṣíbí àtàwọn nǹkan tó wà bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ gbọ́n pọ̀ lẹ́mọ̀ kọrin làwọn èèyàn wá pé àà,
Ó tiẹ̀ lásìkò kan tó jẹ́ pé èmi mo máa ń bá wọn tajà.
ẹ̀yin lẹ máa ń tajà fún wọn.
Mo máa wà, mo máa ń bá wọn tajà. Tí n bá ti ń bá wọn dáná, èmi á kàn máa kọrin tèmi lọ something. And some girls was like, àwọn obìnrin kan wọlé, àwọn ọmọ school, bí wọ́n wà ní university, wọ́n kàn wọlé, wọ́n ní àwọn fẹ́ wá jẹun. Ó ṣe wá jẹ́ pé èmi ni mò ń tajà fún wọn, wò pé wow, mo tún wá ń kọrin, wọ́n ní àá, ṣé ọmọ alámàlà náà máa ń kọrin ni?
Ṣèbí iṣẹ́ ìyá mi, ṣèbí iṣẹ́ ìyá mi ni kò tí
So ibẹ̀ ni mo ti wò pé okay, ó yẹ kí n fi sínú orin káwọn gan lè mọ̀ pé yes, it doesn't matter.
Àwọn mọ́mì náà kọ́ báyìí.
Wọ́n wà dáadáa.
Olúwa mà ṣeun, inú wọn mọ̀ dùn náà ni pé àbẹ́rẹ́ ọmọ mi báyìí o.
Àmín, àmín,
Nígbà yẹn àwọn èèyàn wá pé kí alẹ́ jẹ́, ṣùgbọ́n Ọlọ́run ti gbà, yóò sì mọ gbà náà ni síwájú sí i àti síwájú sí i.
àmín, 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 àmín.